A kú oríire o, ọmọ Yorùbá. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kí ọwa kú oríire. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní type "Congratulations to Yorùbá nation, congratulations, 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 congratulations." Ah, kábíyèsí Elédùmarè! Ṣé mi sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá? Wọ́n ní a máa gbòmìnira. Ẹ wá wo ọwọ́ tómìnira ẹ wá bá dé. Àbẹ́yìn ò tí gbọ́. Ìwọ tó bá tí gbọ́, kó mọ̀ kó sí ní movement, kó sí nínú ìta ló wà. Náà tájọ́ ṣé kò sọ o, mi ìṣẹ̀yìn fáǹsì wa o. Ọmọ Yorùbá, a kú oríire. Yorùbá ní ọ̀tá ẹnìkan aláàánú ẹlòmíì ni, aláàánú ẹlòmíì ọ̀tá ẹnìkan ni. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí. Kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, sọ fún pé àdẹ̀kú oríire náà á bá wa kalẹ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún President Donald Trump. Ah! Mo ti rí èèyàn tó gbọ́n, mi ò rí wọlé yìí. Mo ti rí ẹlẹ́yin ojú àánú, mi tí rí wọlé yìí. Mo sọ fáwọn èèyàn, mo ní Amẹ́ríkà nìkan ló lè ṣe é. Kò sí any other country of the world tó lè tú ilẹ̀ Yorùbá sílẹ̀ lẹ́yìn Amẹ́ríkà. Gbogbo ẹnu ni mo fi sọ. Wọ́n lè recognize yín k'Amẹ́ríkà sọ pé ṣẹ́ ẹ̀ lè dá dúró. K'Amẹ́ríkà bá ti sọ ní final. So k'Amẹ́ríkà tó wá lè gbà òmìnira fúnlẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n pé wọ́n trust wa ni. Ọmọ Yorùbá, nǹkan kan ti ṣẹlẹ̀ o. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Mo ẹ̀ṣẹ̀ bá àwọn bàbá wa sọ̀rọ̀ tán ni lórí ọ̀rọ̀ yìí. This is a very strong intel. Ẹ̀dẹ̀ má rí ní pé ẹ ìgbà tó jẹ́ intel ni tí o ti wá lose ẹ̀ fáwọn báyìí sáwọn tó ní tí wọ́n ní ipa ọ̀dà, because everybody is working hand to hand. Ọmọ Yorùbá, àpò olè lẹ́ẹ̀kan sí. Ó yá ilé ibi kí ni máa dé fẹ́ sọ ọ̀rọ̀ ayọ̀ ní. Ṣé mi sọ fún yín? Mo ní tẹ̀yìn bá ń ṣí ẹ fídíò wa, tẹ̀yìn like ẹ̀, tẹ̀yìn kó àwọn comment, tẹ̀ fi ń support movement wa, tẹ̀yìn kọ comment, tẹ̀ ń ṣàdúrà fún Ìgbòho, tẹ̀ ń ṣàdúrà bàtúkè, tẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn, tẹ̀ ń jẹ́ kí gbogbo international communities mọ̀ pé àwọn nìkan ni leader ta ní o. Lẹ́yìn àwọn yẹn, ọmọlẹ́yìn ló kù tí wọ́n bàbá tí wọ́n jọ jẹ́ sàwáwù. Gbẹ̀mí ni mo fi sọ because àwa foundation member movement. Ìgbéraga kọ́, ọ̀rọ̀ ló kọ́ ọ̀rọ̀. Now, Trump ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, plan tóun ní fún Nàìjíríà ni wípé ó ní tẹ́lẹ̀ ní o kó ti change báyìí, òun dẹ̀ lómìnira tí wàá tó dé. Ẹ wọ́n farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀kan tí mo fẹ́ sọ fún yín. His Excellency, President of United States of America, His Excellency Donald Trump, J. Trump, wọ́n ní tẹ́lẹ̀ àwọn ti lọ kó àwọn world experts 36, ṣé 36 àbí 37? I think it's 37, 36 or so ní President Donald Trump ni wọ́n ti employ. Wọ́n sì tí wọ́n down pé assurance wà pé àwọn ti clear gbogbo, kọ́ gbà pé àwọn ti lé gbogbo terrorist kúrò Nàìjíríà ní 2025 to 2026. Wọ́n ní system wo làwọn ará bíi mọ̀ tó máa jẹ́ the best fún Nàìjíríà tá a lè ṣe máa remain as one. Wọ́n ṣiṣẹ́ yẹn lọ́wọ́, wọ́n investigate lọ́wọ́. Nígbà tó wá investigate yẹn, nǹkan mẹ́rin ló wáyé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àwọn apá kan nínú àwọn 37, because all group wọn ni round meeting table ni, round table meeting ni, kò sí in closed door dẹ̀ ni for security reasons. Ìsìn ìlú ẹ̀jẹ̀ lè jáde síta bẹ́ẹ̀ ni. Now, àwọn kan ní Nàìjíríà, ẹ ká pín sí méjì, southern and northern. The southerners are Christians and whatsoever they wish. The northern part of Nigeria are Islam, are Muslims. Nígbà táwọn kan, táwọn set kan tún máa sọ, wọ́n ní rárá, ọ̀nà mẹ́rin la máa pín sí. Ọ̀nà mẹ́rin yẹn ni wípé Yorùbá, Ìgbò, Haúsá àti àwọn tó bá jọ ní ideology kan náà tó sì láàrin mẹ́tẹ̀ẹ̀ta.
Tí ó sì láàrin méjèèjì rádà, ìyẹn sì ló ń sọ lọ́wọ́. Donald Trump bá bínú jáde pé àìfini pé ní àìfèèyàn pé èèyàn tó mú ara oko sọ́bàǹtẹ̀wọ̀lù. Kábíyèsí Elédùmarè, mo máa ń sọ pé gbogbo ẹjọ́ bá rí lẹ̀kẹ̀ lọ́rùn kọ́ lọ́ba, gbogbo ẹjọ́ bá rádé kọ́ èmi ẹ má wọn ìmọ̀ tó ṣe adé ilé bá mọ̀ wípé àwọn ọba wà ní ọba, àwọn ọba kan wà, èèyàn lè fi ọlá wọn tọrọ oríṣiríṣi wọn, ìwà tó dátọ́ ní èèyàn lè fi tọrọ wájú Ọlọ́run. Bábọ̀ sí bọ̀sì onígbàgbọ́ ní àwọn onígbà àti ń fi ọlá ẹnì kọ̀ọ̀kan tọrọ. Tó bá ní ọlá kọ̀ọ̀kan, ó ní fúnra ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ ní mi ò ní ká ṣe irú ẹ̀. That is what some of the things that my own Bible preaches. Now, ọmọ Yorùbá, wọ́n ṣàfàwọ̀ ẹ lọ, wọ́n fà á bọ̀, wọ́n fà á lọ, wọ́n fà á bọ̀. Trump ní idea tóun tiẹ̀ ní tẹ́lẹ̀ ni wípé kó pín wọn sọ́nà mẹ́ta, gbogbo àwọn ìyókù kó bàbá padà di refugee, kó ní kálukú wọn kó pínra wọn sábẹ́ ibi tó bá fẹ́, sí abẹ́ ibi tó bá fẹ́ bá lọ. Ẹ wá wo ibi tí nǹkan ti ṣẹlẹ̀ o. Donald Trump wà lókè nísìnyìí, òun ti wá change mind òun. Òun ò ní lé terrorist nìkan, àwọn máa make sure pé àwọn fọ́ Nàìjíríà, àwọn máa make sure pé àwọn fún Yorùbá, mostly Yorùbá, because they got the highest vote. Yes, wọ́n vote ń bẹ̀. Ah, kò ń ṣètò tí Donald Trump nìkan dá handle. Àwọn official representative láti United Nations wọ́n wá, different different organizations tí lè ní dárúkọ wọ́n wá, they are on seat pẹ̀lú àwọn 37 tí Amẹ́ríkà tí Donald Trump ti yàn gbà yẹn. Ọba náà máa vote fún wọn, wọ́n máa vote ni o, and that vote will be based on what is going on in Nigeria. Nítorí sọ ní ìlú mi ṣé afẹ́fẹ́ ṣe election ni mo wá pè kọ́ náà àwọn lọ́yà àtàwọn tó rò pọ́jọ́ jọ̀gbọ̀n tàbí wọ́n ń fomi jomi tó rọ ọ̀rọ̀ nígbà míì tó jáde wá sí fún àwọn báyìí. Ẹ wá báyìí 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 báyìí. Kí dẹ́ ló fà tí mo fi sọ fún wọn ní pé àjọṣe Yorùbá Nation ni, but they are trusted people. Kò sẹ́ni tó mọ̀ mí mọ́ wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n mọ́ mi. Even as a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ ogun òmùpá agbẹjọ́rò ni wọ́n. Powerful ones. So now, Trump ní tóun bá lóun kọfẹ́ ọ ní ọ̀dọ́ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn sì ní mọ ẹgbẹ́ allegedly Amẹ́ríkà sì máa yin jágbajàgba missile, torí pé kí ni? Donald Trump ní àwọn Fúlàní yẹn, wọ́n disrespect àwọn, wọ́n dẹ̀ fojú dí àwọn. Wọ́n wò pé kí ni Amẹ́ríkà fẹ́ ṣe, ẹnu lásán Amẹ́ríkà ní. Wọ́n ní ní báyìí, àwọn máa fi tó ń pè l'Amẹ́ríkà, àwọn máa fi hàn gbogbo àgbáyé, láì ṣe pé kí ni, láì ṣe pé àwọn attack any innocent person. Wọ́n ní gbogbo àwọn tó táwọn target, they are all terrorists. Some of them are terrorist sponsor, some of them are terrorist sympathizer, conspirator and etc. Wọ́n láwọn fojú wò pé káwọn temper justice with mercy tẹ́lẹ̀ pé, but pẹ̀lú kan táwọn ń rí táwọn Fúlàní ajínigbé yìí ṣe, it is now compulsory, it is now about to come to pass. Nigeria is now close to become an ex-country. Kí ló bí gbogbo ọ̀rọ̀ yìí? Nǹkan kékeré tó wá avoidable, òun ló bí ọ̀pọ̀lọpọ̀. Alákọ̀ọ́kọ́, nígbà tí Donald Trump kọ́kọ́ sọ̀rọ̀, tó ṣe Twitter post nígbà yẹn, gbogbo alárí tó bá dàbí irọ́, post yẹn rè ṣé ẹ tẹ́tírí àbí? That is it, that is it. Everybody react, everywhere ń dàrú, iná ń jó, atẹ́gùn fẹ́ kí ẹ mọ̀. That are just exaggerations, like trying to let you guys know what's going on. Ègbó ṣe èdè bàbá mi bí bá ṣe lè sọ ìgbà bẹ́ẹ̀, a máa sọ Yorùbá, a máa sọ Yorùbá, a máa yọ ẹ̀yìn ìyẹn wá sí. Now, wọ́n ní táwọn ìbẹ̀rẹ̀ táwọn dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí, àwọn máa bẹ̀rẹ̀ látòrí Sokoto Caliphate, pé because agenda tí wọ́n push is a deadly agenda, débi pé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ pẹ́ ní sáà kéke. Bó tiẹ̀ wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn ti knock ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń fọgbọ́gbọ́n pàṣẹ nǹkan kan yìí lọ. Mo sọ ọkọ fún wa, mo ní àwọn Fúlàní terrorists, wọ́n ti ní shortage ẹni wọ́n mú pa 95% wọ́n ti bá strike Christmas yẹn lọ. Another one is about to happen now. Trump lẹ́nu èyí tó fẹ́ ṣẹlẹ̀ yìí nísìn, òun ò ní dá ọwọ́ dúró tóun bá ṣe gbogbo nǹkan tóun fẹ́ ṣe tán pátá. Allegedly ìsílẹ̀ wọn sọ fún mi ṣe bá kú yìí. Àwọn bàbá wa tó jẹ́ aṣojú wa níbẹ̀, a gbọ́ pé àwọn Amẹ́ríkà ti sọ fún wọn pé ẹ má kánjú, àjọ máa pín. Kódà ẹgbẹ́ àsíá country yìí sọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Allegedly wọ́n sọ ní ìsílẹ̀, wọ́n kọ̀ fà. Ọmọ Yorùbá, a kú oríire. Eléyìí tí mo sọ láti ìṣọ́ confirm ni o, confirm ni. Gbogbo àná la mọ̀, bàbá Professor Banji Akíntóyè sì wà lamẹ́ríkà, gbogbo àwọn others tọ́wọ́n ọ̀hún náà lọ, wọ́n sì wà lọ́hùn. Ní lè máa mọ̀ wípé kò sí lọ́nà ọ̀rọ̀ tí mò ń sọ, 100% ni. As a matter of fact, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mò ń sọ yìí, I got it from the sources. Àwọn ibi tó jẹ́ wípé ẹ kọ́ máa sọ̀rọ̀ gan, kí wọ́n kọ́kọ́ kọ̀ fojú bá yín sọ̀rọ̀ gan, ẹni ẹ trust ẹni tó bá sọ̀rọ̀ kò lè parọ́ ẹ láì nǹkan ìkan tó bá sọ òótọ́ ni. Orúkọ mi ó sàn nígbà dàkà mi. Trump ti ní tóun bá ti fún gbogbo àwọn tó ń pèsè òmìnira, tóun ò bá ti fún wọn ní freedom wọn, ẹ wọ́n ní terrorism yóò lè stop Nàìjíríà. Wọ́n ní the only thing that can stop it, òun ni pé kí ni ẹ kẹ bá ń kọ́ sí government station tó bá fọkàn fi bá mi lẹ́yìn èèyàn wa. The only thing tó lè fún wa ní fọkànbalẹ̀ òun ni pé kọ́kọ́ conquer Islam, kọ́kọ́ conquer Islam terrorism. Islam is a very good religion to some people, but there are some elements that are now under hiding under that Islamic to perform evil. Kí ẹ gbọ́ mi yé, ẹ̀sìn tó dá ní Islam, ṣùgbọ́n àwọn alákatakítí, àwọn jàǹdùkú, àwọn tẹ́wọ́, àwọn afẹ̀mí ẹni ṣòfò, wọ́n ti sá sábẹ́ láti máa fi operate, débi wípé ní gbogbo àgbáyé ń sìn, everybody is now renouncing Islam. Wọ́n ti announce fún àwọn sí mọ́. Even thousands of people wrote affidavit, swearing affidavit pé àwọn ti kúrò lẹ́sìn, àwọn ò dẹ̀ ní wọ́bẹ̀ mọ́. A lot of things is happening behind the scene. Ẹ gbọ́, behind the scene, Amẹ́ríkà ló ń dé tán padà. Dídé tó ń dẹ́ dé yìí, ó fẹ́ dé towótowó ni. Ọ̀rọ̀ ẹnìkan sọ pé kíní kan kìnìkan kọ́ o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní òmìnira ni. Wọ́n náà ti wá rí nísìnyí wípé tí àwọn ò bá pín Nàìjíríà, kò lè sálàáfíà. Kódà wọ́n rán àwọn èèyàn wá yàtọ̀ sáwọn ta ní 80 tọwọ́ báyẹn, wọ́n tún ti rán àwọn èèyàn kan wọlé again, tó ti lọ fún wọn ní report l'Amẹ́ríkà. Ibẹ̀ ni Donald Trump ti wá rí wípé lẹ́yìn tó ń ṣe kí ni, tó bá jẹ́ orí ẹyọ kan tó máa ṣe fáfíríkà lélẹ̀ kókó tó kúrò lórí oyè, he is going to make sure he do it. Gbogbo àyè la mọ̀ pé talk and do ni Trump, talk and do ni. Kò sọ̀rọ̀ tó máa sọ àmúṣẹ. Ohun tí ò bá múṣẹ kò ní sọ láéláé. Ohun tó bá ti sọ, ó fẹ́ ṣe é, tàbó tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, tàbó tiẹ̀ ti ṣe é. Gbogbo wa náà la mọ orí Trump jẹ́. Ó ní fídíò kan tí mo máa play fún yín, tẹ́ bá fi mọ̀ pé ìmọ̀ ọmọ yín máa sí TV ìrẹ́ parọ́ fún yín láéláé. Gbogbo newspaper Nàìjíríà ló ti gbé pé Trump ó ń bọ̀ towótowó, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ báyìí báyìí. Ó lè dálẹ̀ kó dé, ó lè jẹ́ ọ̀sán yìí ló máa dé, ó lè jẹ́ òru ló máa dé. It can come in at any time. Ọlọ́run, Bíbélì náà sọ, Bíbélì ní tí Jésù bá máa padà dé, á dé bí olè lóru. Kò ní pé bóyá òru ló fi máa wọlé. Nǹkan tó ń sọ ní pé ọ̀nà tó fi máa wọlé, Á jẹ́ ọ̀nà tó máa ya gbogbo ẹ̀dá lẹ́nu pé, ah, eléyìí tún yàtọ̀, eléyìí tún yàtọ̀ o. Yorùbá ò kéré. Vote Yorùbá ló help gbogbo àbáyé nísìn. Mo sọ ọkọ fún yín, mo ní ọpẹ́ ọ̀bọ̀ sí one meeting table, ọ̀pọ̀lọpọ̀ ń constitute nuisance, ìyọ́jú ẹ̀ ti pọ̀ jù èkéde. Instead of get make research, màá gbílẹ̀ ìtakò. Ẹ fẹ́ dis ẹ fẹ́ disencourage, ẹ fẹ́ máa jẹ́ kí Masbi máa ní bad feelings, ẹ fẹ́ ṣe nǹkan tí máa ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ máa ṣe tí màá fi wà frustrated, tí mi ní lè máa tú àṣírí àwọn òjíṣẹ́ yín wá bì. Kò possible. You just got it wrong, torí pé kò sí nǹkan tó fẹ́ ṣe láyé yìí tó lè fi owó fi ra Masbi àbí ìkọ̀kọ̀ nínú èké ló tiẹ̀ lóní tó máa fún mi. Ìwọ fáyè ló wà lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ̀ mọ́ tí wọ́n ti fi lọ̀ wá nú ayé ni. Ṣùgbọ́n àwọn ìṣe oníjẹkújẹ, Masbi ní ìṣe oníjẹkújẹ, ẹni tó láyè ọkàn ni mí. I'm from a very I can say my family is the poorest family in Nigeria. I can say it. Ọmọ bí àní àṣìṣe ni wá, àwọn ṣe bá ní àtọ̀rọ̀ abẹ́ẹ̀dẹ̀ àgbègbè bá ní àjàgbà bá a ní àtẹpámọ́ṣẹ́ òun là wá. Táwa díẹ̀ ti mọ̀ pé something is wrong nísìnyí, ẹ́ ó ti pẹ́ ilẹ̀ more than 10 years. Mo ti sọ pé ìlú ò dáa, ìjọba ò dáa, more than 10 years. Fídíò tí gbogbo yìí fi mọ̀ mí, Masbi TV, Masbi for our leaders, òun kọ́ ni fídíò mi, òun kọ́ ni first video mi. Ó kàn jẹ́ pé òun ló lámìlaka jù. A lot of interview ni mo ní káàkiri tó lálàá àti ètí lálàá Yorùbá Nation bò àti ètí lálàá débi tá a máa mọ̀ pé a lè disengage, pé a lè pín, àti ètí gbọ́ ọ̀kan nípa 1914 amalgamation. No, àìtí gbọ́ kankan nípa ẹ̀. Ọmọ Yorùbá, Netanyahu kan ti yarí. Netanyahu ó ń jẹ́ kí bàbá wa Donald Trump máa mọ̀ wípé tí a ò bá separate àwọn àbí ọjọ́kanjọ́kan, wọ́n á kọlu Amẹ́ríkà, wọ́n á kọlu Israel, because tó bá fi lè òótọ́ dẹ̀ ni tó bá ètò bá dá sí nísìn, táwọn olórí burúkú tí wọ́n lọ sọ Nàìjíríà di Islamic country, àwọn tó bẹ̀rẹ̀ sí ní ṣe bí àwọn Iran, Iraq kọ̀ọ̀kan, jọ́kànjọ́kàn wọ́n á tàpá Amẹ́ríkà náà. Wọ́n ti tàpá Amẹ́ríkà ìbọ̀ bọ̀, wọ́n bá ń bẹ̀ pé hàn confam. Now, kí tó bọ́ sí ìpele kejì, màá kọ́ play fídíò kan fún yín ná. Mo fẹ́ kí o gbàjọ farabalẹ̀ wo fídíò yìí. Nígbà tí mo wo fídíò yìí tán, mo bẹ̀ sí ní ṣàdúrà fún Sunday Igboho. Mo ní wọ́n vote, mo sì máa confirm ó kìkì kò yẹ kó sọ vote yẹn fún yín sí kẹ́ ẹ̀ mọ̀kọ́ tó wà ní vote yẹn. So now, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé àwọn vote result yẹn fún yín, ẹ fi máa mọ̀ wípé ojú everybody ti là. Now, nígbà táwọn ènìyàn dé, torí wọ́n make research kó tó padà sí Amẹ́ríkà. Now, àwọn result tó mú wá fún Donald Trump yìí, wọ́n ní Ijaw Nation led by their mouthpiece, yẹn ni tó support wọn, àti Biafra àti gbogbo ẹ̀, Ìjọ ní 77% láti kí Nàìjíríà pín. Haúsá, wọ́n ní 74%. Biafra, wọ́n ní 63%. Wọ́n ní how come? Ṣùgbọ́n àwọn ló ń pariwo tó ti gbẹ jù ibẹ̀ lẹ́nu tó wá sọ fún mi pé ṣáàriwo lọ́kùnrin agitation ni, kò ń ṣáàriwo, kò lẹ́ ṣe jàǹdùkú, kò ń ṣe kí wọ́n máa gbọ́. Wọ́n ṣàgbé ọ̀rẹ́ dá wọn pé àwọn akókó tó bá ń jáde pé ẹ̀pẹ́ fún wa, torí pàtó movement kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aládùúgbò dúró ìṣòro láwọn máa kú káfí pé arẹ́bí àti jẹ́gìlẹ̀ ìgbà kúrò pẹ̀lú that enough is enough. Ṣùgbọ́n Ọlọ́run ló ní ká ní bàbá dáadáa lẹ́gbẹ̀ẹ́, bàbá wa Professor Banji Akíntóyè. Now, result tó wá mú wá fún Haúsá, 74, ẹ bá gbọ́ o, 74%, Ìjọ 77%, Biafra 63%. Ẹ kàn guess kan tó lè jẹ́ ti Yorùbá. So kí n tó sọ ti Yorùbá, àwọn ọkọ náà wà tó kúra wọn náà jọ ní àwọn Fúlàní. Nígbà táwọn yẹn máa ṣe, wọ́n ní 23, àbí? Yes, 23% ní Nàìjíríà pé 23, tó túmọ̀ sí pé òun làwọn tó kàwé díẹ̀ díẹ̀ láàrin wọn. Now, nígbà tó máa ṣe ti Yorùbá, 97%, 97 percentage ló ṣò pé Yorùbá ti fẹ́ dá dúró. Ṣiṣẹ́ wọn tí mo sọ fún yín, mo ní ẹ kẹrùn pàwọn òbò tí wọ́n dì, majorly àwọn leaders wa ni wọ́n pọ̀ jù bẹ́ẹ̀, bí àwọn ọba, bí representative, local government chairman, ẹ̀mọ̀ tí wọ́n jọmọ ọkọ, tí wọ́n ń ṣe ọmọ àlè, àwọn ló vote àwọn kìíní. Ó dẹ̀ wà nínú kan tó ti padà fi fún Donald Trump ní inspiration pé okay, wow, tí nǹkan báyìí bá lè jáde ní Nàìjíríà, then pípín Nàìjíríà will not be a crime for him. Now, Donald Trump tún wá ránṣẹ́ sáwọn olórí burúkú Fúlàní, allegedly agbọ́bẹ̀, pé kọ́ tètè bẹ̀rẹ̀ sí ní fi Nàìjíríà lọ́rùn lẹ̀, kọ́ tètè padà sílùú wọn kó tó di pé gift tóun fẹ́ máa jùlẹ̀ á tó gbé wọn lọ, tàbí kó gbéra wọn lọ sílùú wọn. Tó bá pè wọ́n bẹ̀, òun ni kí wọ́n ṣe. Ọmọ Yorùbá tí wàá rí Sokoto Caliphate, kò ń ṣe àwọn tó ń gbé Sokoto tẹ̀ ń rí yẹn, bí àwọn Sa'ad Abubakar, gbogbo wọn yẹn, kò ń ṣe àwọn gan ni bàbá àṣàlẹ̀. Àwọn Amẹ́ríkà mọ̀ wípé táwọn bá ti lè fọ́ Sokoto Caliphate, ó ti tán. Ìjọ ò lẹ tí Sultan kó jáde wá sọ̀rọ̀. Ṣé kò ṣe tí mò ń mú? Because kò méjì ló wà lọ́kàn mi bọ̀, mi tí lè sọ síta ń sìn. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo náwọn northern politician tí wọ́n bá kinní yẹn lọ, wọ́n ń ṣe ṣeréṣeré. Ẹ máa kíyèsí àwọn oore tí tó máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mọ́ nísìn. Gbogbo wọn, ó ṣò pé gbogbo àwọn tá a rí yẹn, nínú káwọn kan máa sá tọ́tọ́ ti sá lọ, tàbí kí ẹ̀bùn tí Donald Trump fún wọn gbà yẹn ó ti gbé wọn sáré àsápajúdé, àsámáwòye, àsálọgbére. So kó máa dàbí pé olúwa ẹnu ẹnu tó dùn fún yín. Ẹ ká jọ lọ wo fídíò.
Ẹ̀yin èèyàn mi, congratulations gbogbo ọmọ Yorùbá. Ṣe mọ̀ pé gbogbo bá a ṣe ń sọ lóru, tá à ń sọ láàárọ̀, tá à ń sọ lọ́sàn-án, ṣe mọ̀ pé gbogbo ẹ ṣe kí ni ó ń ṣiṣẹ́ ẹ̀ẹ̀kan mọ́ ni. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí bàbá ṣe sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire, wípé ìgbà díẹ̀ báyìí ló kù tí kí ni tí Yorùbá fi dá dúró. Mo ń tẹnu mọ́ sẹ́ẹ̀, mo ti sọ fún wa pé any update báyìí, máa ṣe kí ni, màá máa gbé wá fún wa ní back to back ni, torí àwọn òfin tún mú eléyìí wá fún wa lẹ́nìí. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Ìgbà díẹ̀ báyìí òun ló kù. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Ní mi ní mẹ́nuba ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí mọ́, ṣùgbọ́n ṣàkún táwọn wò wọ́n ní tí ó bá dójú ṣúṣu fùrọ́ láti là. Àwa tá a gbé ẹrù Yorùbá Nation dání, a kú oríire. Ẹ jẹ́ n kí wa kú oríire lẹ́ẹ̀kan sí i. Ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú àfọkànsí, ẹ kú àìgbàgbé, ẹ dẹ̀ kú gbogbo ìgbà. Kí ni gbogbo ìgbà tí mo sọ ni pé àìdákẹ́. Àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní àìdúró níjó. Kódà kéèyàn máa ṣe báyìí, ìjó náà ni. Kódà kéèyàn máa jẹ ká kó kà wọ́n tẹsẹ̀ mọ́lẹ̀ báyìí, ìjó ni. Kéèyàn máa mírí, ara àjò ni wà. So àdúpẹ́ fẹ́lẹ́dùà pé gbogbo gbìyànjú wa, Ọlọ́run ọba òjò já sásán, àìdákẹ́ wa kò já sásán. Mo fi lè ṣe ìtanijí àti ìkíni kú oríire fún gbogbo àwa tí a gbẹ́rù òmìnira ilẹ̀ Yorùbá dání. Tí a bá ń pàrọwà fáwọn èèyàn pé kínní bó ṣe fẹ́ rírè, àwọn èèyàn ò nìrọ ni, ṣùgbọ́n inú mi dùn gan pé àwọn èèyàn fọkàn sí. Ẹnìkan bá mi sọ̀rọ̀ nígbà tá a dé ìlú tí mo dé ìlú Ọ̀fà níjó ní, bàbá wa kan bá mi sọ̀rọ̀, wọ́n ní síbi kínní ṣe ń lọ yìí, Tí ó sì lójú, mo ní bàbá yóò lójú. Wọ́n ní kí làwọn nǹkan ìgbésẹ̀ tá a ti gbé. Mo wá ṣàlàyé fún wọn. Mo ní kò sígbà tá a gbé ìgbésẹ̀, pé àyè kan wà tó yẹ pé ìgbésẹ̀ bó ṣe lọ rèé, bó ṣe lọ rèé, lélẹ́yìí tá a lè sọ lórí atẹ́gùn, láwọn ìgbésẹ̀ tó kàǹkà tó lámìlaka. Gbogbo ẹ̀ náà, àtẹlẹ́yìí tá a dá ṣe, àtẹlẹ́yìí tá a jùmọ̀ ṣe, gbogbo ẹ̀ náà ti ń padà lójú. Bí ìrìnàjò ayé ti máa ń rí nìyẹn fún onísùúrù ẹ̀dá. Ní àná ìjẹta, à ń gbọ́ wìrìn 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 wìrìn, à ń gbọ́ wìrìn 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 láti ìhà Trump àti president Israeli Netanyahu. Ìpàdé kan wáyé láàrin àwọn méjèèjì nígbà tí Trump sọ pé ọ̀rọ̀ election 2027, kí ààrẹ Nàìjíríà lọ múra dáadáa, pé kò gbọdọ̀ sí wúruwúru nínú ẹ̀, àwọn ọ̀dẹ̀ gbọdọ̀ rí nǹkan kan tó takókó, pé àwọn da Nàìjíríà rú nípa àwọn òpin ni. Netanyahu ní meeting tó ń tiẹ̀ lọ ṣe pẹ̀lú Trump ní pé bọ́n ṣe fẹ́ pín Nàìjíríà, tí Christian ó dá dúró, tí àwọn Muslim náà ó dá dúró. Ìgbàgbọ́ tí wọ́n ní ni pé Southerner ní Christian, wọ́n believe wípé àwọn Northerner ní Muslim. Ṣẹ́tìrì kìíní yẹn bó ṣe rí, ó dẹ̀ ti máa ń ṣẹlẹ̀ nínú ayé táyé àwọn alágbára ayé bá fẹ́ settle àwọn níbì kan, wọ́n ní káwọn kan máa jẹ́ bí North Korea, káwọn kan máa jẹ́ bí South Korea, North Sudan, South Sudan, bá jẹ́ pín gbogbo ẹ̀ káàkiri ayé nìyẹn o. Ṣẹlẹ̀ máa gbọ́ Western Germany, kìíní kan Germany, wọ́n ti báyé ṣe lọ nìyẹn káàkiri. Àwa ń rí wípé pàràpàrà rẹ̀ pé èyí tí ó padà ṣẹlẹ̀ náà ni pé kí wọ́n sọ pé Northern Nigeria, Southern Nigeria. Èrò yẹn lèmi àti ẹnìkan discuss lọ́wọ́ ṣíṣe tí màá ṣí bí màá bọ́ sọ̀rọ̀ láì báyìí, mo kàn rí pásítọ̀ kan ni tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo wá exactly bá a ṣe rò láàrin ara wa pé ah, kìíní yẹn bó ṣe máa fẹ́ lọ nìyẹn, game yẹn táwọn máa pín Nàìjíríà, Northern Nigeria, Southern Nigeria ni ló máa bá dé. Inú Southern Nigeria yẹn, torí àwọn Ìgbò wọ́n ń ṣe iṣẹ́ gidi gan. Ẹ̀pẹ́ mo sọ àgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ó wà lára gimmick tá a náà fẹ́ play. Game tán play ni pé àwọn ni wọn ò jẹ́ kí Western world ó gbádùn lórí ọ̀rọ̀ killings tó ń wáyé. Bó sọ ń gbà yẹn, èdè ló di president Nàìjíríà tí ó sọ̀rọ̀ èdè di ni ọ̀nà tí àwọn forces yẹn ń gbà wọlé pọ̀ fún àwọn tó ń wọ bàbá Bọ́lá.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nísìnyí, kí lẹ rí sí fídíò tẹ wò? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ bẹ bá a comment. Ẹ lè má gbàgbé, Masbi TV níbi support, financial support tá a ti máa ń sọ láti jọjọ́ rẹ̀. Ẹ̀yin ìjọba rẹ̀ ní polówó ọjà tẹ́fẹ́ gbé fún wa, ẹ pè wá sórí +2290157747970. Ẹnìkan ní mo ti máa ń pàṣẹ 0214157. Ẹ má bínú, ọkà ọkà fún kàlàkàrọ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà.
Bitter tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà bitter tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Sẹ́yìn náà tí wàá rí fídíò yẹn, kí lẹ rí sí fídíò yẹn? Ẹ kẹ́ kájọ pàdé ní comment section. Ẹ lè má gbàgbé, ó níbi tí fídíò yẹn lọ. Ẹ bá wa pín, like, ó ṣe kókó kẹ́ like fídíò tó wọ́n ibi tó ń lọ. Ìwádìí ti gbogbo wa rí báyìí pé kò sì ṣeré ṣeré. Ọmọ Yorùbá, àkú oríire, àkú oríire lẹ́ẹ̀kan sí. Fẹ́yìn tí wọ́n fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹni kan tó lè fẹ́ fún wa, tàbí ó ní kankan tó fẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lé, bóyá ẹ̀dẹ̀ fẹ́ fún wa ní nǹkan, ẹ̀ fẹ́ béèrè àká àbí wọ́n sọ fẹ́ lábẹ́ contact wa sá, ẹ tẹ́ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Fóònù nọ́mbà mi ní WhatsApp mi ní o. Ẹ bá pè direct ẹ àlọ́ o, tàbí kẹ́ pè wá sórí +234 81 76 03 4216, 081 76 03 4216. WhatsApp only ní o. Ẹ bá pè fún kọ̀ ní àbúlọ̀, ẹ pè mí lórúkọ tó jẹ́ kókó ojú àdúrà kọ́ ni ojú ọ̀dàlẹ̀ ẹ̀kọ́ ni wọ́n lọ kọ́ra wa o. God bless you all.